Olúwa dẹ̀ ṣeun wípé at least ó kú sọ́wọ́ àwọn ọmọ, and a dẹ̀ dúpẹ́ fún ìgbé ayé tán gbé, ìgbé ayé àlàáfíà ni. Well, kò sẹ́ni tó sọ̀rọ̀ wọn níbi rí. She's been a very nice woman, very nice mother, and we are really going to miss her, both in the family and in the streets. Even the Church of God is missing her. A gbàdúrà pé gbogbo àwọn kan tó fi sílẹ̀ kò ní bàjẹ́. Àwọn ọmọ tó ń dẹ̀ wà náà tó ń ṣètọ́jú wọn náà, lágbára Ọlọ́run, àwọn ọmọ náà á tọ́jú àwọn náà. Àwọn náà wọ́n á dàgbà, wọ́n á darúgbó, wọ́n á jù wọ́n lọ lágbára Jésù. Ẹ ṣé.
Èmi ni Princess Adenike Adepegba Bakare Mrs. Màmá jẹ́ àbígbẹ̀yìn ìyá bàbá tèmi. So nílé wa, baby of the house ni wọ́n, wọ́n dẹ̀ tún jẹ́ olórí ẹbí. So a dúpẹ́ fún ìgbésí ayé tí màmá lò. Mo dúpẹ́ nítorí wípé wọ́n mọ Kristi Jésù kí wọ́n tó fayé sílẹ̀. Mo dẹ̀ nígbàgbọ́ wípé ọwọ́ ọ̀tún Jésù ni màmá máa wà right now. So kọ́lọ́un bá fọ̀run kẹ́ wọn. Gbogbo ìgbà tán wà ní ìgbésí ayé wọn, gbogbo ọ̀rọ̀ màmá, wọn kì í bínú, wọn fìgbà kan bínú lẹ́ẹ̀kan rí. Tá a bá wá bá wọn láti sọ pé kí wọ́n máa ní ká ṣe pẹ̀lẹ́, bọ́n ṣe ń rẹ́rìn nínú ibẹ̀, inú kí wọ́n ti ń pè ẹ́, bẹ́ẹ̀ náà ni ẹ̀rín màmá. Wọ́n máa rẹ́rìn músẹ́ ni. Tán bá dẹ̀ fẹ́ láti bá mi sọ̀rọ̀, àfi wọ́n máa da Dáúdà láàmú wípé wọ́n fẹ́ bẹ́ẹ̀ bá Bọ́sẹ̀ sọ̀rọ̀ tójọ́ mẹ́ta. Ìkọ̀ọ̀kan náà máa pè wá, náà máa béèrè wa. Kọ́lọ́un bá wa fọ̀run kẹ́ wọn. Ilé àtọ̀nà àwọn ọmọ tán fi sílẹ̀ kò má dàrú, kẹ́yìn wọn da, kí nǹkan má ṣe àwọn ọmọ wọn o. Orúkọ Jésù.
Well, good evening. My name is Mr. Salami Olatunji Yahaya. I'm a friend to the only son of the late Mrs. Adepeju Ajibose. Well, we thank God for this graceful day. We have planned it and it has come to pass. We believe tomorrow will equally be of graceful day. It's one of those things. Everybody pray to live and have people that will live behind so that they will have a reason to glorify the name of the Lord. So far, so good. We thank God for all we have seen and for all we have done. I believe that this is a means for other people to emulate, that we should be able to have an offspring and train them so that at the later end, they will be of glorious grace to we and to those that we are leaving behind. So, for me not to talk much, all glory belongs to God. Thank God for everything. Thank you.
My name's Adenike Juliet Abiose. I'm from Ogun State. Mama, we go to the same church. She used to be my friend, a very good friend. Because my dad is Yoruba and my mom is Igbo. So we saw how related through my father's side, because my one of my uncles married to Aworis. So Mama find me close as a friend and an in-law, sort of. So we are very good friends. Anytime I'm passing, she's a very nice woman. Anytime I'm coming or I'm passing, say, she sometimes call me by my name, or she call me Sister Antinike, or she call me Ọ̀rẹ́ mi, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, níbo lò ń lọ? Mo ní pé mo ń lọ sí church. Tó tí wọ́n bá rí mi ní church, sorry, if she doesn't see me in church, she will only be worried, ah, rí ní church, ṣé kò sí, níbo lẹ wá lọ? Mo ní mo wà, bóyá mo travel. So each time I relate, even Seyi, the daughter, used to be a very good friend as well, and Joke, the little one, all of them knew me very well. So I relate with her very well. At times I'll come and say, "Ah, Mama, say wa níbo lẹ ń lọ Agege, yeah, I need that one." She will give me ogari. When she traveled to Germany, she said, "You didn't bring anything. I need some of the vitamins she gave me." So I will miss her. She was a very pleasant lady. Well, they hardly say, and when anybody like the first that I want to be not, she will say, "Efile jojojo, irú ọmọ wo lélẹ̀ Ọlọ́run gba iṣẹ́ mi." Yeah. So I call whenever I'm passing, I say, "Ìyá ṣe é ṣe, ìyá ṣe yóò, ṣe yóò, she will laugh." So very, very fine woman. She's not a. I pray for the children for good health, long life, prosperity. We cover them with the blood of Jesus. Affliction, they say, will not rise the second time. For their shame, they will take double. God will uphold them, protect them, guide them, and guide them to the right step. They will not, wọn ò ní ṣi ẹsẹ̀ gbé, wọn ò ní ṣiṣẹ́, wọn ò ní ṣìwà o. Olúwa dúró tì wọ́n, àárín wọn ò ní dàrú lórúkọ Jésù.
Ọlọ́run á pọ́n wọn lé. Dauda, I came one day, this boy tried. I was telling whatever, what one or two things to do. He took care of Mama because the senior sister has been down off and on. So I later brought some pull up for Mama. He say, "Ah, Mama is gone." I said, "Mama gone ke? Kí ló dé?" Mo mi lè gbé lọ́lé, mo ní give to anybody or give to the nurse. So may the Mama so rest in peace and God uphold and protect the children. Affliction will not rise the second time. Wọn ò ní rí kòdì, wọn ò ní rí àìsàn, wọn á tẹ́gbẹ́, wọn á ju ẹgbẹ́ lọ, wọn á jèrè, mostly them that have been helping.